Mo mọ ẹni tó pa Mohbad, mo sì ṣetán láti ràn àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí ẹ̀. Quadri Hamzat kọ́ ló sọ bẹ́ẹ̀. Plutorius ló gbé ọ̀rọ̀ ńlá jáde. Ó lóun mẹ́ni tó pa Mohbad, bẹ́ẹ̀ lòun ṣetán láti ran àwọn ọlọ́pàá lọ́wọ́. Plutorius, olórin hip hop, òun ló fi sórí Instagram ẹ̀ bẹ́ẹ̀. Ó rò ó síwájú, ó rò sẹ́yìn, ó rí i pé gbogbo atótónu tó ń lọ yìí, ó ní lọ́dọ̀ tòun, Plutorius gbé jáde gbangba gbangba, ó lóun mẹ́ni tó pa Mohbad o, òun sì ṣetán láti ran àwọn ọlọ́pàá lọ́wọ́. Prime Boy ló pa Mohbad nítorí ìlara. Ìyàwó Mohbad gan mọ̀ sí. Prime Boy ló pa Mohbad nítorí ìlara. Ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ dáadáa o, kẹ́ ẹ bá mi ká lọ lórí ètò yìí. Èmi kọ́ ni mo sọ pé mo mẹ́ tó pa Mohbad o. Plutorius, HK Plutorius, olórin hip hop, ó lóun mọ̀ pé Prime Boy òun ló pa Mohbad o. Ó ní pé nítorí ìlara ni. Nínú ọ̀rọ̀ tó sọ, ó ní oògùn tí wọ́n ṣe látàrí pé kí àṣírí ẹni tó pa Mohbad má bàa tú, ológun yẹn ò lè ran òun tòun o. Kí ọlọ́pàá kan yá tètè tẹ Prime Boy nínú dáadáa. Prime Boy ló pa Mohbad, òun mọ̀ bẹ́ẹ̀. Ó ní Prime Boy ó ló ń jowú Mohbad ni. Ìyàwó Mohbad gan mọ̀ lórí ọ̀rọ̀ tóun sọ yẹn. Ó lóun dẹ̀ ṣetán láti ràn àwọn ọlọ́pàá lọ́wọ́. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kan bẹ tá a ti gbé yẹ̀wò rí. Mo máa play díẹ̀ fún yín bẹ́ẹ̀ sìn lórí ọ̀rọ̀ Prime Boy. Mo máa play díẹ̀ fún yín bẹ́ẹ̀ sìn lórí ọ̀rọ̀ Prime Boy. Mo sọ kinní kan fún yín lásìkò ìgbà tá à ń pariwo Naira Marley àti Sam Larry. Lóòótọ́, bullying àtàwọn threatening àtàwọn bí wọ́n ṣe ń fìyà jẹ Mohbad, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí Mohbad gan dẹ̀ ṣe fídíò. Mo sọ fún yín pé ẹ má nà ká àléébù sí ẹnikẹ́ni pé ẹnìkan ló pa Mohbad nígbà yẹn lọ́hùn, tẹ́ bá rántí. Síbẹ̀síbẹ̀, èmi ò sọ pé Prime Boy ló pa Mohbad o, ṣùgbọ́n HK Plutorius, olórin hip hop, ó gbé jáde, ó ní ó mọ̀ pé Prime Boy ló pa Mohbad, ó ló ń dẹ̀ ṣetán láti ràn àwọn ọlọ́pàá lọ́wọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé tó bá wá jẹ́ pé ọ̀rọ̀ tí Plutorius sọ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ òun ni ọ̀rọ̀ yẹn bá rí bẹ́ẹ̀, ṣe rí i pé àwọn ọlọ́pàá wọ́n láti pe HK Plutorius pé kó dákun, ìrànlọ́wọ́ tó lòun ṣetán láti ràn wọ́n lọ́wọ́, àfi kó jáde kó ràn wọ́n lọ́wọ́ o. Ẹ̀yin èèyàn, mo máa fẹ́ kẹ́ ẹ wo díẹ̀ nínú program kan tá a ṣe nípa Prime Boy ká tó wá padà sórí ọ̀rọ̀ tí mo gbé jáde fún yín. Mo máa fẹ́ ká kọ́kọ́ wo díẹ̀ nínú program kan tá a ṣe nípa Prime Boy. Síbẹ̀síbẹ̀, èmi ò sọ fún yín pé Prime Boy ló pa o, but HK Plutorius ó ní òun mọ̀ pé Prime Boy ló pa Mohbad. Bó ṣe gbé jáde sórí Instagram ẹ̀ nìyẹn. Ó ní kódà ìyàwó Mohbad gan mọ̀ nípa nǹkan tó ń sọ yẹn. Now, mo wá fẹ́ kẹ́yìn èèyàn fún mi ní ìṣẹ́jú kan. Ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ojú òní tì yín. Mo sọ fún yín lọ́jọ́ kan, mo ní wàhálà ò ní dé bá wa, àdẹ̀ ní rí ìṣòro. Ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ó ń kojú àwọn ìṣòro lọ́lọ́kan òjọ̀kan nípa ìrìn àjò ìgbésí ayé ẹ̀, oníkálukú àbìtì ẹ̀ lára. Tẹ́ bá rí pé nǹkan kan wà ó dàbí ìṣòro tàbí nǹkan tó ń bà yín lọ́kàn jẹ́, tẹ́ wá nílò àwọn agbára ìṣẹ̀ṣe, agbára àwọn baba ńlá wa, mo ti polówó bàbá yẹn náà rí. Bàbá tí mo sọ fún yín pé wọ́n wà nílùú Ọ̀yọ́, mo sọ fún yín pé àwọn ní igbákejì ààrẹ Àgbẹ̀kọ̀yà. Wọ́n mọ̀ nípa tewétegbò àti bí a ti báyàn fi agbára ti ìbílẹ̀ ìyanjú nǹkan tó bá jẹ́ ìṣòro tó ń dani láàmú. Ìwọ ló mọ nǹkan tó ń dà ẹ́ láàmú tó jẹ mọ́ ìṣòro tàbí àwọn nǹkan tó ń dùn ẹ́ lọ́kàn gẹ́gẹ́ bí ìbànújẹ́, tó o dẹ̀fẹ̀ kan bẹ́ẹ̀ fi agbára tìbílẹ̀ tó jẹ́ tàwọn baba ńlá wa tí wọ́n ń lò láyé ìjọ́un, tó fẹ́ kán bẹ́ẹ̀ yẹ ọ̀rọ̀ ara rẹ wò, tó dẹ̀fẹ̀ kán bẹ́ẹ̀ wá àtúnṣe lórí ìgbésí ayé rẹ. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí bàbá yìí, ẹ jẹ́ kán pe nọ́mbà wọn fún yín, kẹ́ ẹ dẹ̀ pé wọ́n. Ìlú Ọ̀yọ́ ni wọ́n wà o, Ọ̀yọ́ Aláàfin, ìlú Ọ̀yọ́ ni wọ́n wà. Ẹ gbọ́ fóònù nọ́mbà wọn ná. Tẹ́ bá ti gbọ́ nọ́mbà yẹn tán, á wà bọ́ sórí agbami ètò. Ẹ kú kalẹ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o.
Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lénìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ, má fira rẹ ṣeré. Pe nọ́mbà mi jọgbọ́, pe má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú ò ní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kí rọrùn, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́.
Tó ẹ̀yin èèyàn, ẹ pé bàbá, nọ́mbà wọn náà ti pè fún yín yẹn. Mo wá fẹ́ kẹ́ mo fẹ́ fi program kan rán yín létí. Ṣe rí ètò tí mo gbé wá yìí, àfi kẹ́ bá mi fi òye gbé dáadáa, kẹ́ ẹ̀ dẹ̀ bá mi fòye digest. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ wo díẹ̀ nínú ọ̀rọ̀ tá a ti sọ tẹ́lẹ̀ lórí Prime Boy àtìyàwó Mohbad. Mo tún repeat ẹ̀ fún yín. Àwa ò láṣẹ nínú iṣẹ́ tiwa láti sọ pé ẹnìkan ló pa Mohbad, ṣùgbọ́n HK Plutorius ó ní òun mọ̀ pé Prime Boy ló pa Mohbad, ó ló dáhùn lójú. Ó níyàwó Mohbad dẹ̀ mọ̀ nípa nǹkan tó ń sọ yẹn. Mo máa play source ọ̀rọ̀ yẹn fún yín àti ibi tá a ti gbọ́, ṣùgbọ́n kó tó ní pé máa lọ play kíní yẹn fún yín, ẹ kọ́kọ́ gbọ́ díẹ̀, ẹ lè fòye gbé ọ̀rọ̀ yẹn, ẹ fòye digest ẹ̀ padà. Ẹ kọ́kọ́ gbọ́ díẹ̀ lára ètò tá a ti ṣe nípa Prime Boy àti ìyàwó Mohbad. Ẹ kú kalẹ̀. Ní interest tó wù yín pé lóòótọ́ ẹ̀yin náà fẹ́ ran bàbá Mohbad lọ́wọ́ gẹ́gẹ́ bí màmá yẹn ṣe ṣe, tó jẹ́ pé ńgbà tẹ́ bá dẹ̀ gádà gbogbo owó yẹn, tẹ́ bá ní màmá yẹn fún wa 200,000, gbé owó yẹn fún a máa ṣe sórí ètò lọ́sàn-án yìí. Eléyìí tá a gbé wá sórí ètò ní dédé àsìkò ìgbà tó bá bá oníkálukú níbikíbi tẹ́ bá wà. Òun náà ni pé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyàwó Mohbad náà ni. Àwọn ọ̀rọ̀ kan ló jẹ jáde tá a dẹ̀rù pé ó jẹ mọ́ nǹkan tí a máa fi tó yín létí. Àwọn ọ̀rọ̀ kan ló jẹ jáde tá a dẹ̀rù wípé ó yẹ ká jẹ́ kẹ́ ẹ gbọ́, torí pé a ti sọ pé ọ̀rọ̀ ikú Mohbad, ó dùn wá pé Mohbad ò sí láyé mọ́. Mo dá ṣàkànjò ní lórí ètò, mo ní kí ló dùn tó kí Mohbad kan tiẹ̀ dìde, kó dìde ńlẹ̀, kó wá sọ fún wa pé òun kàn prank gbogbo àwa èèyàn ni o, wípé òun fẹ́ wo bá a ṣe nífẹ̀ẹ́ òun sí. Ẹ rí i pé àwọn èèyàn máa jubilate káàkiri gbogbo àgbáńlá ayé ni. Ṣùgbọ́n àìsàn láríwò, kò sí ẹni tó rí tọlọ́jọ́ ṣe tí ikú bá ti dé. Ẹ mọ̀ pọ̀rọ̀ ikú tó bá ti dé, ibì kan náà ló máa gbà wọlé, apá ibì kan náà ló máa gbà wọlé. So ó dùn wá, but gbogbo àwọn nǹkan tó wá jẹ mọ́ ọ̀rọ̀ ikú ẹ̀ lóríṣiríṣi, oníkálukú wa ń sa ipá ẹ̀, oníkálukú ń gba gbogbo ọ̀nà tó mọ̀ láti jẹ́ pé kí justice kó jáde fún Mohbad. Bó tiẹ̀ jẹ́ pé ó ti kú, ṣùgbọ́n tá a bá ti gba ìdájọ́ òdodo, a máa mú ìtòṣẹ́kù mọ́ra. A kí gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ̀ ń fi ọkàn bá ọ̀rọ̀ náà lọ. Ọ̀rọ̀ ìyàwó Mohbad ló tó jẹyọ, ta ni ká gbé yẹ̀wò ayé gbẹ̀ngbẹ̀ tó ẹ kí àwọn ará lè.
Olótú, a kí gbogbo ilé pátápátá níbi kí tó máa ti ń wò wá, yálà bóyá àrọ̀lẹ̀ wà ní, bóyá ọ̀sán, bóyá alẹ́ ni. A kí yín pé a kó àsìkò yá àdẹ̀kù bí gbogbo ẹ ṣe lọ lágbọ́rọ̀ Ọlọ́run, ojú òní ti gbogbo wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Alágbájú tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, tíṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Kí nìkan tá a fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìyàwó Mohbad ni pé ẹ rí i pé ńgbà tí wọ́n mú ọ̀rẹ́ Mohbad, ọ̀rẹ́ Mohbad sọ̀rọ̀ kan, kò jáde mọ́. Ìgbà tí wọ́n mú ọ̀rẹ́ Mohbad, ọ̀rẹ́ Mohbad sọ àwọn ọ̀rọ̀ kan. Àwọn ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn, òun ni nǹkan tí mo fẹ́ ká yiri wò. Kí ni nǹkan tí mo fẹ́ ká yiri wò lórí ọ̀rọ̀ náà? Òun ni pé ó ní Mohbad àtìyàwó ẹ̀, ó ní wọ́n ń fa nǹkan kan nínú mọ́tò. Ó ní wọ́n jọ ń fa ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn dẹ̀ lé débi pé òun ò fẹ́ dá sí i. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn text messages míì náà ń wọlé.
Bẹ́ẹ̀ làwọn èèyàn míì náà send voice note pé ọ̀rọ̀ ìjà Mohbad àtìyàwó ẹ̀ ní gbogbo èèyàn ń tẹnumọ́ pé ṣébi tọ́rọ̀ ń lọ yìí, ṣé kò ní nídìí pé káwọn ọlọ́pàá kàn fi ọ̀rọ̀ wá ìyàwó Mohbad náà lẹ́nu wò openly báyìí, àbí kí lè rí sí i?
Ẹ káàárọ̀ olóòtú lẹ́ẹ̀kan sí i. A dẹ̀ kí gbogbo ilé tó ń wà pátápátá. Ẹ má bínú tó mi bá ń lọ sókè, tó bá ń lọ sílẹ̀, ẹ bí ó ṣe ń Bó ṣe ń ká mi lára ni.
Oyin tiẹ̀ balance.
Ẹ mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, bóyá ọ̀sẹ̀ tó kọjá, kódà pé ọ̀sẹ̀ náà ni mo sọ wípé àwọn ọ̀rọ̀ á máa jẹyọ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Mo lọ́rọ̀ á máa jẹyọ lóríṣiríṣi.
Ẹni láti bìkan
Mo ní láti bìkan sí ibìkan, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa, ibi tá a fojú sí ni pé Sam Larry àti Naira Marley, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ á máa jẹyọ. Lálàkọ́kọ́, ká kọ́kọ́ wo àwọn orin tí olóògbé ti ṣe sílẹ̀ tí gbogbo wa ń gbọ́. Tá a bá ń gbọ́ gbogbo orin tí olóògbé ti ṣe sílẹ̀, tá à ń fetí gbọ́ gbogbo tó ń sọ, a ó rí i pé lálàkọ́kọ́, olóògbé gan ti kọ́kọ́ mú iṣẹ́ gan rọrùn fáwọn agbófinró wa lórílẹ̀‐èdè Nàìjíríà láti kọ́kọ́ ṣiṣẹ́ wọn.
Ó ti mú rọrùn.
Ó ti kọ́kọ́ mú alákọ̀ọ́kọ́, kí kó mú gbogbo ẹ̀ rọrùn o. Ó ti kọ́kọ́ fún wọn ní guideline.
Ipe Mohbad fúnra ẹ ti fún àwọn agbófinró.
Ó gbọ́ ti fún àwọn agbófinró ní guideline. Tá a bá ń gbọ́ gbogbo àwọn orin ẹ̀ pátápátá, ó ti kọ́kọ́ fún wọn ní guideline pé ìbẹ̀rẹ̀ kú òun o, ibi tó ti ń bẹ̀rẹ̀ rèé o.
Àárín méjì ẹ̀ bó ṣe ń lọ rèé o.
Àárín méjì yẹn Bó ṣe ń lọ rèé o, ṣùgbọ́n ibi tó wá end sí, Ọlọ́run nìkan ló wà mọ́. Ó wá kù sáà agbófinró láti iṣẹ́ yẹn lọ́wọ́. Bí nǹkan tẹ́ béèrè, ẹ sọ̀rọ̀ nípa conversation ìyàwó Mohbad àti Mohbad.
Àtọ̀rọ̀ tí ẹ̀sùn tí Prime Boy fi.
Ká tẹ̀ kọ́kọ́ lọ síbi ọ̀rọ̀, ká tó débi ọ̀rọ̀ Prime Boy.
Ok.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti ń jà rárá tipẹ́ pé kí wọ́n ṣe DNA test ọmọ nípa ọmọ tí ìyàwó Mohbad bí fún Mohbad. Tí ọwọ́ obìnrin bá mọ́, ǹjẹ́ tí ọkọ bá kú tán, ṣó yẹ káwọn èèyàn mọ̀ dìde pé ká ń ṣe DNA test? Ó yẹ ká ọkọ bẹ̀rẹ̀ alẹ́ rè o.
Kò sẹ́ni tó ti máa ronú débẹ̀.
Ìtọ́ fi máwọn èèyàn dìde, kì í tún ṣàwọn ẹbí o, kì í ṣàwọn ẹbí ìyàwó o, kì í ṣàwọn ẹbí ọkọ o, ló ní pé àwọn fẹ́ ṣe DNA test ọmọ àwọn, káwọn ọmọ àwọn ni. Àwọn aráàta ló dìde tán pé wọ́n gbọ́dọ̀ ṣe DNA test ọmọ yẹn. Yẹn nítumọ̀ sí pé obìnrin yẹn ní nǹkan kọ̀kọ̀ nínú kọ́bọ̀dù ẹ̀, ìyẹn ìyàwó Mohbad. First of all, wọ́n sọ pé òun náà wà lára àwọn industry, òun náà wà lára àwọn group Marlians. Ibẹ̀ ni Mohbad ti pàdé ẹ̀, ibẹ̀ ló ti rí e níyàwó. So tó fi máwọn ọ̀pọ̀lọpọ̀ dìde pé wọ́n gbọ́dọ̀ ṣe DNA test ọmọ tí ìyàwó Mohbad gbé dání, ìyẹn ni pé ìrìn arábìnrin yẹn kò mọ̀ tán. Ìkejì, tá a bá ń sọ̀rọ̀ ipe ọ̀rọ̀ ìyàwó Mohbad náà láwọn ẹjọ́ láti jẹ́ gan o.
Ó láwọn ẹjọ́ láti jẹ́.
Ó lẹ́jọ́ láti jẹ́ ju àwọn Sam Larry àti Naira Marley gan lọ, nítorí pé òun àti ẹ̀ náà jọ wà nulẹ̀. Wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí.
Ó lẹ́jọ́ láti jẹ́ ju àwọn Sam Larry.
Ó lẹ́jọ́ láti jẹ́ ju àwọn Sam Larry lọ o.
Ẹ ṣáà wò.
Because ní alákọ̀ọ́kọ́, wọ́n lọ́wọ́ àti Sam Larry, wọ́n lọ́jọ́ lẹ̀pọ̀, wọ́n jọ ń ṣe pọ̀ kí Naira Marley, kí Mohbad tó kó tó fẹ́ sílé.
Kó tó pàdé.
Ní táwọn èèyàn ń sọ nìyẹn. Tádẹ̀ bá débi, táwọn èèyàn bá dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀, wọn ò ní bá débi pé áwù wọ́n gbọ́dọ̀ ṣe DNA test káwọn ọmọ yẹn tó lọ mọ́, káwọn àgbáyé káwọn máa dáwó fún ẹni tó yẹ kán dáwó fún.
Ká má máa dáwó sí wrong side.
Sí wrong side. Táwọn fi dúró pé wọ́n gbọ́dọ̀ ṣe DNA test fún ẹni tó ní ọmọ. Ẹ̀yin náà wò, tábàtúndì ká tún wò pé lèmi yìí pé wọ́n fún aṣọ, ẹ̀yìn aṣọ wọ́n fọ́ sí Mohbad láti wọṣọ tóun ò fẹ́ wọ̀.
Ẹ inú conversation
Nínú conversation òun àtìyàwó ẹ̀.
Ok, ibi tó ti ní aṣọ tó wò
Wípé aṣọ tó fẹ́ wọ̀ pé ìyàwó ń gbélé òun lórí. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo sọ pé Mohbad gan ti ṣe kíni, ó gan ti fún àwọn agbófinró ní Guideline láti tọpinpin ikú òun tóun bá lọ tán.
ní guideline.
Olóòtú, ìtọ́ fi mímì àti ẹ̀rọ mi tá à ń jà nulẹ̀, tí mo fi sọ fúnyàwó pé ṣebí o fẹ́ jẹ́ kí n kú, nígbà tí má sì kú tán, ìwọ́gbò ní gbélé ayé. Ọ̀rọ̀ ti débì kan nìyẹn.
Aṣọ tí mi ò dẹ̀ fẹ́ wọ̀.
Aṣọ tí mi dẹ̀ fẹ́ wọ̀.
Ó dẹ̀ gbélé mi lórí.
ó dẹ̀ gbélé mi lórí.
Ó fẹ́ sórí burúkú ni tó sọ pé.
Nítorí tẹ̀ fi mú ọkùnrin sọ wípé tí má fi kú tán, ìwọ́gbò ní gbélé, ó mí pé àà.
Ó ní ológun ò ní gbádùn ayé.
Ipò ògùn ò ní gbádùn ayé.
Ọlẹ́ tí ṣe tipẹ́ ilé ilẹ̀ fi máa sòpin.
Ó mí pé obìnrin gbé nǹkan kan sínú cupboard.
Ọlọ́mọ ṣàánú.
A lè rí arólùgbé náà bá wí, wọ́n ní téèyàn bá ń dákẹ́, tata rẹ̀ bá dákẹ́ ni.
Ó ti fi kọrin, ebó fi ń kọrin.
Ó fi kọrin ní, ṣùgbọ́n ẹ mọ̀, nínú orin tá a máa ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ń believe pé àwọn olórin tá à ń rí táwọn kọrin pé a máa rí wọn bíi prophet, wípé Iṣẹ́ tó lọ fi rán wọn ni. Ẹlòmíràn bá pé wọ́n ń give message ni, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé message ara wọn lẹ́lòmíì ń give jáde.
Beat lásán lẹ́lòmíì sì ń jó.
Beat lẹ́lòmíì sì ń jó.
Ẹlòmíì ò tiẹ̀ gbọ́ nǹkan tó ń
Bẹ́ẹ̀ ni, ìgbà tó kúta lẹ́lòmíì sọ pé, "Ah, ẹgbọ́n nǹkan tó sọ ń bí, ẹgbọ́n nǹkan tó sọ ń bí." Ká ní pé Mohbad ti pariwo jáde bí oṣù 2 sẹ́yìn, tó tiẹ̀ pariwo jáde gan, tí ó bá tiẹ̀ wà kú, ọ̀rọ̀ tiẹ̀ wà ní rí báyìí gan. Ṣùgbọ́n òun kò pariwo ara ẹ̀ jáde.
Kó Farabalẹ̀ tú ọ̀rọ̀ yẹn yàtọ̀ fún inú orin nìkan.
Bẹ́ẹ̀ ni, tó farabalẹ̀ tú ọ̀rọ̀ yẹn jáde.
Ah, ó mà ṣe o.
Ó láwọn ọ̀rẹ́ tó súnmọ́ tó lè bá wọn sọ, ṣùgbọ́n kò bá wọn sọ.
Kò bá wọn sọ.
Tó fi di pé ìyàwó wa ń force láti wọ aṣọ. Aṣọ tíyàwó ní kó wọ̀, irú aṣọ wo ni?
Another thing lẹ tó sọ yẹn o. Another Kò ń ṣe mí kò fẹ́ jọ bí normal aṣọ.
Torí tó bá jẹ́ pé Ah, kò dábìí ra Florent tí ẹ̀yìn wọ̀ sọ́run. Torí tó bá jẹ́ aṣọ tó wà, tó jẹ́ aṣọ gidi ni, ah, ó náà mọ designer olórin ni.
Ó láṣọ tó wò fẹ́ wọ̀.
Ipe aṣọ tó fẹ́ wọ̀, wọ́n gbé lé òun lórí. Ó wá lè má jẹ́ pé aṣọ wíwọ̀ ni o, bóyá wàá fi pòwe ni o. Ẹ̀mẹ́ pé ọ̀rọ̀ ẹ pín sí méjì. Ó lè jẹ́ pé aṣọ tó ní kó wọ̀, ó tún pín sí méjì, bóyá bí òwe ni pé ìtì ìfẹ́ ṣe, ó sì force mi kí n lọ ṣe.
Ẹnìkan tiẹ̀ má ìdí àwà pé àwọn olórin ẹsẹ̀ wọn gùn.
Bẹ́ẹ̀ ni.
Ó ní kó má jẹ́ pé ibi tán wá gbára lọ, bóyá aṣọ kan bẹ tí pé ó ní bí wọ́n ti máa ń wọ̀.
Bẹ́ẹ̀ ni. Àbí kó tún jẹ́ pé ibi tí kò Ibi tí kò fẹ́ tẹsẹ̀ bọ̀, obìnrin jẹ́ kó tẹsẹ̀ bọ̀.
Kọjá aṣọ agbára kan.
Bóyá ìtumọ̀ ọ̀rọ̀ tó sọ nìyẹn, bóyá ìtumọ̀ ẹ̀ pé Aṣọ gangan dẹ̀ ní.
Bóyá aṣọ gangan dẹ̀ ní o. Kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n kò ń ṣe normal aṣọ.
Ṣùgbọ́n gbogbo eléyìí, ọwọ́ ìyàwó ẹ̀ láti gbọ́dọ̀ béèrè.
Lẹ́fi níyàwó ẹ̀ gan lẹ́jọ́ jẹ́jọ́ wọn Sam Larry.
Ó lẹ́jọ́ púpọ̀ láti jẹ́ kí iṣẹ́ ẹjọ́ la káyọ̀ lẹ́jọ́ àlè ní pé kó lọ fún interview àbí kó lọ fún àwọn investigation ọjọ́ kan kó padà. Ó gán lẹ́jọ́ púpọ̀ láti jẹ́.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ proof.
Ó gán lẹ́jọ́ púpọ̀ láti jẹ́, ṣùgbọ́n ìyàwó gangan ló lè tẹ̀mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí.
Ìyàwó ló lè tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí dáadáa.
Olóòtú, tí nǹkan bá ṣẹlẹ̀ sí tí ọkọ èèyàn bá kú nulẹ̀, tó jẹ́ olókìkí àbí tó jẹ́ olówó, táwọn ọlọ́pàá bá dé, àwọn sí àdàbọ̀ àbí agbófinró, wọ́n á pè àwọn òjókòó pé kí ni daddy yín jẹ lálẹ́ àná kan tó sùn, ta lọ́rẹ́ wọn tímọ́tímọ́ jù, ta náà bá ṣòwò jù. Ìyàwó ni wọ́n mọ̀ bí ní àwọn question báyìí kan tó mọ̀ bí àwọn ará ta. So obìnrin ní ẹjọ́ púpọ̀ láti jẹ́. Ẹni èwo kan tó ti ń tò mọ́bìnrin bọ̀ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA gan lásán gan, ó tó nǹkan tó yẹ kéèyàn tẹ̀ kọ́kọ́ mú wépè ọkọ kú, gbogbo àgbáyé sọ pé DNA test, àwọn fẹ́ rí result DNA test. Ó mì pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ tó fi dọ̀rọ̀ DNA test.
Nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Ipe nǹkan kan ti ń ṣẹlẹ̀ tó fi dọ̀rọ̀ DNA test. Ẹni ìwọ̀rọ̀ Prime Boy, ẹ wo tá a bá gbọ́ gbogbo tí Prime Boy sọ.
Ìyẹn ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe.
Ìfọ̀rọ̀wérọ̀ tí Prime Boy sọ.
Nígbà tó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Tí lọ́ọ̀yà dẹ̀ dúró sí.
Ẹ lọ́yẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀rọ̀ tó sọ gan, mo ṣe sọ pé ìyàwó Mohbad ó lẹ́jọ́ láti jẹ́ púpọ̀ púpọ̀, nítorí pé nígbà tí Prime Boy sọ pé Mohbad pé òun lórí aago, ó jẹ́ ìyàlẹ́nu fún un pé Mohbad pé òun. Ọ̀rẹ́ ni wọ́n o.
Ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ àti kékeré.
Ọ̀rẹ́ àti kékeré. Ṣe pé ọ̀rẹ́ àti kékeré yàtọ̀ sí pé ọ̀rẹ́ tá a jọ pàdé ní industry?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ àti kékeré, wọ́n mọ owó ara wọn. Mo lẹ́nìkan nínú ìgboro tí mo forúkọ bò láṣìírí, ó láwọn tó ń tẹ̀lé òní sí pé ọ̀rẹ́ làwọn o, ṣùgbọ́n òun ò lè fi oúnjẹ ńlẹ̀ kó ń lọ kábọ̀. Ó wá fẹ́ nìkan mi pé ṣe rẹ́ nìyí, àjọṣọ rẹ̀ láti kékeré ni.
Láti kékeré.
Ipe tí n bá gbé oúnjẹ mi lẹ̀ fún, tí n bá lọ fún one hour, má padà dé láti wá jẹ.
Ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀.
Ipe ọkọ ẹ wo orú ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ àti kékeré, kátó sọ ọ̀rẹ́ nu industry, ó lóòrẹ́ àti kékeré. Kẹ wá wo ìfọ̀rọ̀wérọ̀ tó fi wé Prime Boy, ó ló yà òun lẹ́nu ipe olóògbé pé òun ẹ mọ̀, ó wé pa olóògbé pé mi àìmí náà ló ipò rántí mi.
Ó ló yà òun lẹ́nu.
Ó ló yà òun lẹ́nu. Ìyẹn ni pé gbogbo tó ń ṣẹlẹ̀ sólóògbé yìí, wọ́n ti jẹ́ kó súnkù lára àwọn tó yí wọ́n lè tètè tú àṣírí ìyẹn tó ń dùn lọ́kàn. Ẹ wo ìrìn ọjọ́ kan lásán tó olóògbé àti Prime Boy jọ rìn, ẹ wo àwọn nǹkan tó sọ jáde.
Ìrìn ọjọ́ kan.
Ìrìn ọjọ́ kan nìyẹn, kì í ṣe ìrìn ọjọ́ 2 àbọ̀jọ́ 3 o. Ipe Mohbad pé o, ipe kò wá, ipe à káwọn ríra, pé káwọn jọ jókòó pọ̀. Ó dẹ̀ sọ fún pé à pípẹ́ tó pè mí òní náà ní birthday brother mi, ó ṣàní kó wá, òun ṣàdélé, òun délé ẹ̀. Ó dẹ̀ sọ pé ọtí bàbá ẹ̀ lóhun ó mu, Chelsea ló mu. Ó dẹ̀ nìkan lọ gbé ọtí yẹn wá, ó dẹ̀ gbé sílẹ̀, ó dẹ̀ ń play àwọn orin YouTube fún àwọn, ẹ mọ̀ gbọ́ o, ó ń play àwọn orin ẹ̀ fún lórí YouTube.
Pé Mohbad ń play àwọn orin ẹ̀.
Àwọn orin ẹ̀ fún lórí YouTube.
Ó ń play ẹ̀ fún Prime Boy.
Ó mí pé Mohbad ti ba débi kan wípé kò lè sọ ìyí tó ń ṣẹlẹ̀ sóun, ṣùgbọ́n ó ń forí sọ fún ẹ máa gbọ́, ẹ ṣe ẹ̀gbọ́n tí mò ń sọ.
Pé ẹ máa gbọ́, ṣé ẹ gbọ́ tí mò ń sọ ni?
Torí Prime Boy sọ pé ó ń play àwọn orin ẹ̀ fún lórí YouTube. Ṣé Prime Boy, ṣé kò wo orin Mohbad rí lórí YouTube ni? Ó ṣe á jẹ́ pé ó tún wá jókòó tí ó tún wá fi orin ṣàlàyé fún un, orin ló fi ń sọ fún o.
Expectation ni pé kó tiẹ̀ béèrè kí ló dé tó fi ń fi nǹkan báyìí kọrin ní tó ń kọ igangan, kí ló tó fi kí ló ń sọ
Pé kó tiẹ̀ béèrè pé àwọn orin tó play àwọn orin fún mi. Tàbí kó náà tiẹ̀ kú ọmọ ẹ̀ tó wá lọ bí àwọn àgbàlagbà kan pé ẹ wá o, mo dọ́dọ̀ Mohbad o, àwọn orin ẹ̀ ló ń play fún mi ní tó dẹ̀ jáde.
Mo mọ̀ lọ sọ́dọ̀
Ṣe nínú inú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ àtẹ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ pé beat làwọn èèyàn ń gbọ́, àwọn èèyàn gbọ́ túmọ̀ orin.
Beat.
Èyí tó mú Mohbad, ọ̀rọ̀ Mohbad dàbí pé ẹ̀mí ẹ̀ ti lọ, ara nìkan ló kàn kù.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí.
Nígbà tó ń bá Prime Boy sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ dàbí pé ẹ̀mí ti lọ, ó wá ń fọlá torí nígbà tó máa ń play YouTube pé kó máa kó gbọ́ àwọn orin o.
Ó rò pé Grab tí mo sí nǹkan kan mò ń sọ yìí.
Bẹ́ẹ̀ni. Nígbà tó wá, ó wá sọ fún mi pé òun ní show ní Kòròdú.
Mohbad sọ fún
Ó sọ fún Prime Boy pé òun ní show ní Kòròdú. Yẹn wá sọ pé, ah, oní show ní Kòròdú ló sọ fún mi tẹ́lẹ̀ kí n tó débi. Ó dá o, birthday brother tèmi náà báyìí kàṣà báyìí ká òdì ni o. Mohbad wá sọ pé ok, after show tó ń bá play tán, òun invite brother wa kó n surprise ẹ̀, káwọn jọ ṣe birthday pọ̀. Ìyẹn ni pé ọ̀rẹ́ àti kékeré tọ́jọ́ ń ṣe ní gbogbo eléyìí tọ́jọ́ ń sọ o.
Bóyá nǹkan tiẹ̀ kú mọ brother Prime Boy tá à ń sọ gan.
Ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ tí Prime Boy sọ nínú mọ́tò, àwọn wà nínú mọ́tò, wípé Mohbad àtìyàwó ẹ̀ wọ́n ní argument. Kò wá pè ní ordinary argument tó gbogbo àtàbá gbọ́ nǹkan tó sọ. Ó ní wọ́n ní hidden argument, nǹkan àṣírí.
Ẹ̀yin èèyàn, mo lérò pé ẹ kánjú kúrò ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn, bí mi náà ṣe gbọ́ nìyẹn o. Bí HK Plutorius bó ṣe fi sórí Instagram ẹ̀ nìyẹn clearly. Ṣé wá rí yàtọ̀ sí pé ó fi sórí Instagram ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan látọ̀dọ̀ àwọn ìwé ìròyìn Aláròyé. Ẹ gbọ́ nǹkan kan.
Prime Boy ló pa Mohbad nítorí ìlara. Prime Boy ló pa Mohbad nítorí ìlara. Ẹ̀yin ọlọ́pàá, ẹ tẹ̀ ẹ́ nínú dáadáa. Plutorius ló sọ bẹ́ẹ̀. Bí ọ̀rọ̀ ọkùnrin olórin takasúfè kan tí wọ́n ń pè ní HK Plutorius kì í bá ṣe akọ àwàdà lásán, àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí ikú tó pa ọ̀dọ́mọkùnrin olórin ní Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, kò ní láti dààmú ara wọn mọ́ pẹ̀lú bí Plutorius yìí ṣe sọ pé òun ti bá wọn rí ẹni tó pa ọmọkùnrin olórin náà. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 6 oṣù kẹwàá yìí ni Plutorius sọ̀rọ̀ yìí lójú òpó ìkànnì Instagram rẹ̀, níbi tó ti fẹ̀sùn kan Primeboy pé òun ló ṣekú pa Mohbad. Ó fi kún un pé Primeboy ń jowú Mohbad ni, ìdí nìyẹn tó sì ṣe pa á, ìyàwó Mohbad sì mọ èyí. HK Plutonic ní Primeboy àti ìyàwó Mohbad mọ̀ nípa ikú tó pa ọmọkùnrin náà, òun sì ṣetán láti ran àwọn ọlọ́pàá lọ́wọ́ nínú ìwádìí wọn. Oògùn tí Primeboy àtàwọn afurasí ọ̀daràn tó pa Mohbad ń ṣe láti má ṣe jẹ́ kí àṣírí ikú tó pa á tú kò lè ran èmi. Ó máa sàn kí àwọn ọlọ́pàá tètè tẹ Primeboy nínú dáadáa nítorí òun ló pa Mohbad, ìyàwó Mohbad náà sì mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni Plutorius, olórin tàkasúfèé yìí sọ. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó kéde pé àwọn ń wá Primeboy lórí ikú ọmọkùnrin olórin yìí kó tó di pé òun pàápàá padà jọ̀wọ́ ara ẹ̀ fún wọn. Nínú ìpàdé oníròyìn tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Ìdòwú Owóhùnwá ṣe pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 6 oṣù yìí ló ti sọ pé Primeboy yìí wà nínú àwọn táwọn fura sí pé ó lọ́wọ́ nínú ikú Mohbad. Àwọn márààrún ọ̀hún ni wọ́n sì wà látìmọ́lé ọlọ́pàá bá a ṣe ń sọ yìí. Ọláwálé Àjàó ló ṣàkójọ.
Ẹ̀yin èèyàn, ní tó wá bà mí lẹ́rù tàbí tó jọ mí lójú ni pé nígbà tí HK Plutorius tó ń sọ̀rọ̀, ó tún sọ débi wípé tí àwọn Nigerian Police Force tí wọ́n bá nílò òun, ó lóun ṣetán láti tún ràn wọ́n lọ́wọ́. Ẹ rí i pé ọ̀rọ̀ ti fẹ́ máa dójú ẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń fi ẹ̀sùn kan HK Plutorius wípé bóyá ó ń wá èrò ni. Ó sọ fún ọ, ó lóun ti kúrò nínú olórin tó ń wá èrò. Ó ní because ẹ lọ wo Instagram page òun, kẹ́ wá dúró èèyàn, kẹ́ wá dúró thousands of people tóun ti ní bẹ́ẹ̀ already. Ó lóun iṣẹ́ tó ń chase crowd tàbí tó ń wá fans, ó lóun ti ní fans wọn already. So ibi tá à ń lọ ń bẹ̀ ni pé HK Plutorius ó sọ tiẹ̀ ní o wípé Prime Boy ló ń mọ̀ dájú tó pa á, pé káwọn ọlọ́pàá tán bá nílò nǹkan ránṣẹ́ sóun kó wá assist wọn láti fìdí nǹkan tó ń sọ múlẹ̀.
Síbẹ̀síbẹ̀ ní QH Radio bó ṣe jáde òun la ṣe sọ yẹn. Ó wà lórí Instagram HK Plutorius, ó dẹ̀ wà lójú òpó àwọn Aláròyé tó jẹ́ ìwé ìròyìn Aláròyé. Ọ̀rọ̀ yẹn tó ti di nǹkan tó fẹ́ máa di gẹ̀gẹ́. Mo dẹ̀ wà very sure wípé àwọn ọlọ́pàá máa ránṣẹ́ sí HK Plutorius. Mo mọ̀ pé for sure, for sure ni mo mọ̀ pé ó dájú gan wípé àwọn ọlọ́pàá dandan ni wọ́n máa ránṣẹ́ pé HK Plutorius, because òun fún rẹ̀ ṣe ẹ̀gbọ́n òun sì wọ́n mú gẹ́gẹ́ bí afurasí, kò sí lára àwọn 26 tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò. Òun gangan gangan ló sọ fúnra rẹ̀ pé tí àwọn Nigerian Police Force bá ní òun, ó ní kàn pé òun, ó lóun máa wá, òun dẹ̀ máa yọjú sí wọn. Ṣe rí i pé tá a bá sọ fún yín pé spirit Mohbad ṣì ń jà, bó ṣe máa jà láti ibì kan bọ́ síbì kan, láti ibì kan bọ́ síbì kan, gbàbì kan débì kan, rìn bì kan débì kan, tó fi jẹ́ pé títí tí ọwọ́ fi máa tẹ aṣebi. HK Plutorius ó ní lọ́dọ̀ òun, ó ní Prime Boy ṣì remain number one suspect lọ́dọ̀ tòun. Ọdún ṣe mọ̀ pé nígbà táwọn ọlọ́pàá gbé ọ̀rọ̀ tí wọ́n jáde, àwọn ní ẹni tó jẹ́ number one suspect, àwọn ní nọ́ọ̀sì ni Fèyí Ṣayọ̀ àbí Fèyí Ṣara. Àwọn ní nọ́ọ̀sì yẹn òun ní number one suspect àwọn. Wọ́n fi ẹni tó pe nọ́ọ̀sì ìyẹn Spending, ọ̀rẹ́ Mohbad, wọ́n fòun ṣe number two. Prime Boy tó bá Mohbad jà tí Mohbad ṣe fọwọ́ ṣèṣe, wọ́n fi ṣe number three. Kan tó fi Naira Marley àti Sam Larry, àwọn jẹ́ four and five. So but HK Plutorius, hip hop artist lòun náà. Ẹ lè search forúkọ ẹ lórí YouTube tàbí lórí Instagram, even lórí Facebook, ẹ máa bá ń bẹ̀. Ó lóun ṣì remain pẹ̀lú nǹkan tó ń sọ pé tọ́lọ́pàá bá nílò nǹkan pé òun, ó lóun máa fìdí ẹ̀ múlẹ̀. Ó níbi tó le dé, ó ní kàn bí ìyàwó Mohbad léèrè dáadáa ọ̀rọ̀ tó ń sọ yìí. Ó níyàwó Mohbad gan mọ̀ wípé Prime Boy ó ń ṣe ìlara Mohbad, wọ́n dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Ó ní but Mohbad jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó slow, kò smart láti act. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, wípé òun sì ń fọwọ́ ẹ̀ sọ̀yà o wípé Prime Boy òun ni number one suspect lọ́dọ̀ tòun. Tó bá rú yín lójú, ẹ lọ sórí Instagram, ẹ gbà síbẹ̀ pa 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 pa, ẹ̀yẹ kan tẹ HK Plutorius, ẹ rí gbogbo àwọn details ẹ̀ ń bẹ̀ pé olórin hip hop lòun náà. Ṣó ti yé yín? Ẹ máa rá àwọn fake fake ones ń bẹ̀, but ìkan wà tí pé wọ aṣọ bíi red báyìí, ẹ ti rí tó wọ aṣọ bíi red báyìí. Ẹ jẹ́ kí n tó bá yín check ẹ̀ náà. Ẹ rí tó wọ aṣọ bíi red báyìí, HK Plutorius. So tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí ń fojú hàn o, adẹ̀ tí ń débi tá à ń lọ. Mo dẹ̀ wà very sure pé ẹlẹ́dàá Mohbad, tẹ bá ń gbọ́ pé ẹlẹ́dàá ẹ̀ kò sùn rárá, ó wọ shirt bíi red kan àti jeans bíi blue, òun ló wọ̀ ń bẹ̀. Mi fẹ́ fi hàn yín torí copyright. So kò jẹ́ bí nǹkan tí arígbámú o, ẹ̀yin èèyàn wa, ibi tọ́rọ̀ tún dé dúró nìyẹn o. A dẹ̀ ti sọ fún yín pé bó bá ṣe ń lọ, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀. A ti sọ fún yín pé bó bá ṣe ń lọ, bàbá ṣe ń gbọ́ tuntun, a tún máa máa gbé jáde fún yín. Bàbá ṣe ń rí tuntun, a tún máa máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tuntun míì tó ti jáde o, because tá a bá tiẹ̀ ní nǹkan míì tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo wa à ń láti show solidarity, ká sì dúró wípé ikú ẹ̀ kò ní jẹ́ ikú lásán, ojú ẹ̀ ò dẹ̀ ní ráre. A dẹ̀ gbọ́dọ̀ make sure wípé justice tí gbogbo wa ń béèrè fún Mohbad yẹn, a gbọ́dọ̀ rí wípé ó tẹ̀ wá lọ́wọ́. Tó bá tẹ̀ wá lọ́wọ́ tán, gbogbo wa máa jubilate, a dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò ṣe o tó o bójú wa jẹ́. A dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run pé kò ní bà ojú gbogbo wa jẹ́. A jẹ́ pé ibi tá a torí délé léyìí, ẹ̀yin olólùfẹ́ wa, kò dàbí ìròyìn bí ọ̀rọ̀ eléyìí tó tún tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ HK Plutorius, hip hop artist ni o. Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ wa. Bó bá tún ṣe ń lọ, á má jẹ́ kẹ́ ẹ gbọ́. Tẹ́yìn náà bá dé nìkan tẹ́ fẹ́ bá wa sọ, WhatsApp number mi rélé: +233 578 482 980, +233 578 482 980. Ẹ̀gbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +233 578 482 980. Ṣùgbọ́n tí ò bá ti sí much, tó bá pé ẹjọ́ lásán ní ẹ̀kàn fẹ́ rò mí, ẹ má wulẹ̀ pè mí. Ṣùgbọ́n tẹ́ bá ní information tó wà tangible, ọ̀rọ̀ yẹn ò dé gbọ́dọ̀ ju bí 1 to 2 minutes náà lọ, because àwọn calls pọ̀ tá a máa attend sí. Ẹ ṣé gan ni, àdúpẹ́ Nítorí pé ẹ̀ ń gbọ́ wá. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun o, á tún pàdé.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.